Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, tó tún jẹ́ pásítọ̀ nínú ìjọ tí ọ̀pọ̀ gbàgbọ́ pé òun ló tóbi jù ní gbogbo Nàìjíríà, ìyún ìjọ Kìrìsìtẹ́nì tó tóbi jù Nàìjíríà, ìjọ The Redeemed Christian Church of God tí Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tó jẹ́ alákòóso ẹ̀. Ìyá náà ó mà ti sọ ọ̀rọ̀ tí ó di ariwo ńlá, èyí tí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí tí wọ́n ti ń ṣe àríyànjiyàn lórí ẹ̀ dàsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ó ní ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló ti lọ sọ ọ̀rọ̀ tí ó dá awuyewuye sílẹ̀ yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu sọ tó di awuyewuye? Ó mà ní bó ṣe lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Iléeṣẹ́ ìròyìn náà ni wọ́n máa bi Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ìpè kí ló rí sí bí ọkọ ẹ̀ bó ṣe fi mùsùlùmí bíi tiẹ̀ bó ṣe fi ṣe igbákejì ààrẹ tí wọ́n ń pè ní Muslim Muslim ticket. Ẹ sì rántí pé lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣe ni ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó lo mùsùlùmí bíi tiẹ̀ láti fi ṣe igbákejì ààrẹ dípò Kìrìsìtẹ́nì tó yẹ kí ó wá. Ṣùgbọ́n pẹ̀lú àtakò àti ọ̀rọ̀ tí àwọn Kìrìsìtẹ́nì kan tí wọ́n sọ, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló mà sì jáwé olúborí lásìkò ètò ìdìbò náà. Ṣá o, nítorí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n fi ń bi Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe oríṣiríṣi ìfọ̀rọ̀wérọ̀, ni wọ́n bi pé kí ló rí sí ọ̀rọ̀ bí ọkọ ẹ̀ bó ṣe fi mùsùlùmí ẹgbẹ́ bó ṣe fi ṣe igbákejì. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní àṣírí táwọn èèyàn mọ̀ ni pé bí Tinubu ọkọ òun bó ṣe fi mùsùlùmí èèyàn Kashim Shettima bó ṣe fi ṣe igbákejì ẹ̀, ó ní kò lọ́rọ̀ ẹ̀sìn kankan nínú. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú lásán ni. Ó ní ọgbọ́n òṣèlú láti di ààrẹ, láti jáwé olúborí ìní ọkọ òun lò. Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní àṣírí táwọn èèyàn ò mọ̀ ni pé àwọn mùsùlùmí ni ló pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bákan náà ló jẹ́ pé bí ọmọ apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, bó bá fẹ́ ṣe ààrẹ, ó ní bí ò bá ti lọ mú mùsùlùmí ẹgbẹ́, bí ò bá ti lọ mú mùsùlùmí láti apá òkè ọya, ìyẹn Northern Nigeria, ó ní àwọn apá òkè ọya wọn ní dìbò fún irú ẹni bẹ́ẹ̀. Tó sì ní eléyìí lọkọ̀ òun mọ̀ ìpè bóun bá mú Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí tó pọ̀ jù wọn ní dìbò fún òun. Ló jẹ́ kó yọra jókòó ara ẹ̀ jẹ́jẹ́ tó sì mú mùsùlùmí láti apá òkè ọya èyí tó jẹ́ kó jáwé olúborí. Nígbà tó tún wá ń sọ̀rọ̀, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ní ẹ̀sìn ò fa ìjà. Ó ní bóun ṣe jẹ́ pásítọ̀ ní ilé ìjọba l'Àbújá tó ń pè l'Aso Rock, ó ní àti Kìrìsìtẹ́nì o àti mùsùlùmí nínú ń tọ́jú papọ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ yìí ti di ariwo nítorí àwọn Kìrìsìtẹ́nì ọ̀rọ̀ yóò dùn mọ́ wọn nú, tó sì ń yarí pé ta ló sọ bẹ́ẹ̀ fún Olúrẹ̀mí wípé àwọn mùsùlùmí pọ̀ ju Kìrìsìtẹ́nì lọ, tó sì láwọn ò gba ọ̀rọ̀ ọ̀hún rárá àti rárá.